Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a kú àsìkò yìí o. Ẹ kú etí gbọ́, a kú iṣẹ́ òní, a kú àtàárọ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní Olórí Mariam ó ti gbà ó láti sign divorce paper o pẹ̀lú kábíyèsí o. Nígbà tó jẹ́ pé kábíyèsí pé since tó ti jẹ́ pé ó ní káwọn kúrò ní ààfin fún Naomi láti padà, páwọn dẹ̀ ti ready láti kúrò. Pé ṣùgbọ́n ní tòun tòun o, òun tòun, òun ò ní òun ò ní kúrò. Òun ò lóun ò ní sign, pé òun ready láti sign divorce paper pẹ̀lú Ọọ̀ni. Ó ní ṣùgbọ́n òun máa gba nǹkan. Òun máa gba nǹkan, òun ò wá sí, òun máa gba nǹkan tó jẹ́ pé ó gbọ́dọ̀ settle òun ni. Because àì settle òun, òun ló lè fa sùúrùtù pẹ̀lú òun àti Ọọ̀ni. Ó nítorí pé gbogbo wàhálà òun, gbogbo the way tóun fi bá kábíyèsí jìyà láàfin, gbogbo nǹkan tóun ń retí pé kí kábíyèsí fún òun, ó ní pàbó ní kábíyèsí jẹ́ kó jásí fún òun. Òun ò rí nǹkan kan gbà. Gbogbo nǹkan tóun lérò pé òun fẹ́ gbà, òun fẹ́ rí gbà, kábíyèsí ò yẹ kó òun gbà, kò fún òun. Tó fi di pé ṣe ni kábíyèsí ní kó òun kúrò ní ààfin kí ó lè ráyè mú Naomi wọlé. Òun ò lóun ò kúrò o, pé ṣùgbọ́n tó bá ti settle òun, lòun máa tó kúrò. Ẹ rí àwọn, ẹ rọ́rọ̀ ń gbòòrò ẹnu àwọn ẹni ìyà, àwọn tó yẹ kó máa fọwọ́ bojú. Nǹkan ò tí ẹ̀ tó ti Mariam yìí tó yẹ kó máa fọwọ́ bojú. Àwọn àgbà àyà, àwọn àgbà wèrè, wọ́n fi ilé ọkọ wọn lẹ̀. Wọ́n á disturb ọmọ lọ́mọ. Wọ́n disturb ọmọ lọ́mọ, wọ́n náà fẹ́ pa á. Oh, ẹni bá náà máa mú ẹni, ọ̀la náà máa mú. Àwọn fúnra wọn náà máa fọwọ́ ara wọn para wọn. Ní tí gbogbo wọn ti yàn láàyò pé àwọn wọ́n fẹ́ bá Naomi dọ́gba láìṣẹ́ láìrò. Agbára Kristi, Ọlọ́run ò ní fi ilé wọn, ọ̀nà wọn ò ní rójú, kò ní ráyè. Ìdààmú wàhálà kò ní tán nílé onítọ̀hún. Ẹni bá ní òun ò ní jẹ́ kí Naomi sinmi. Ẹni bá ní òun fẹ́ pa ọmọ lọ́mọ. Ẹ wo ìyà tán fi jẹ ọmọ yẹn lánàá. Ẹ wo ìyà tán fi jẹ Queen Naomi lánàá. Ọmọ kékeré jòjòló, wọ́n lè bí lọ́mọ. Wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ mú. Ah, Ọlọ́run o. Ṣé bọ́ṣọ bọ́mọ yẹn ṣe ń drive? Wọ́n lòun nìkan ló drive gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ lórí afẹ́fẹ́ o. Wọ́n lòun nìkan ló ń drive o. Tó bá jẹ́ pé bọ́ ṣe fún un ní ìbọn yẹn, ọmọ yẹn dẹ̀ pẹ̀lú ìbẹ̀rù bojú kọ́ bí mọ́tò yẹn dẹ̀ lọ somersault. Ṣé èyí tí à ń sọ yìí là bá máa sọ? Ọlọ́run kó ṣàánú fún wa. Àwọn ìkà, àwọn kìnnìún, àwọn ọ̀ká. Yé, àwọn ẹlẹ́mìí ìkà, àwọn ìmí wọn ìmí ìkà ni. Ah ah, kí ló dé, kí ló dé, kí ló dé? Ìwọ wá sọ wípé ìwọ ò ní, wàá sign divorce letter pé ṣùgbọ́n kí kábíyèsí kó settle òun. Gbogbo nǹkan tó òun fẹ́, tó lóun fẹ́ ní kí kábíyèsí fún òun, pé ìgbà tí kábíyèsí ò sí fún òun. Òun ò lóun ò ní kúrò o. Òun ò ní òun ò ní fi ọ̀nà lẹ̀ fún Naomi láti wọlé o. Oh Jésù, ẹ kú sùúrù, Ọlọ́run ìyanu. Òun ò ní òun ò ní fún Naomi ní ọ̀nà. Ṣebí nǹkan tí kábíyèsí fẹ́ nìyẹn pé kán kúrò lọ́nà fún òun, fún Naomi láti wọlé, láti wọ ààfin ọmọ ọlọ́mọ. Ah, ẹ̀mí mímọ́, wá ṣe ìdájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, Ọlọ́run ìyanu. Kẹ́ gbé ọmọ yẹn kúrò ní àkéte wàhálà àìsàn, ìdùbúlẹ̀ àìsàn tó wà. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ ṣàánú fún Naomi. Olúwa ṣàánú fún Naomi. Dr. Jesus wá ṣe ìyanu. Ẹnìkan wá gba ọwọ́ doctor ṣiṣẹ́ fúnra yín, kẹ́ ṣiṣẹ́ ìwòsàn, kẹ́ ṣiṣẹ́ ìmúláradá.
Kẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun lágbára ẹ̀jẹ̀ Jésù. Kẹ́ fi ẹ̀jẹ̀ Jésù kẹ́ fi wò sàn, kẹ́ fi kó ní quick recovery in Jesus' name. Amen. Ẹ máa wò, ẹ má fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ lórí Naomi. Ẹ má fún èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ lọ́rọ̀ sọ lórí Naomi. Torí eléyìí lágbára. Ìwọ ló kúrò. Kábíyèsí sọ fún ẹ pé kó kúrò ní ààfin kí Naomi lè ráyè wọlé. Ah! Àrífín ilé ìgbẹ́. Àrífín ilé ìgbẹ́, ó máa ga o. Ẹ máa gbọ́rọ̀ ń gbòòrò ẹnu. Ó lóun máa lọ o, kì í ṣe pé òun ò lọ o, àfi tí kábíyèsí bá settle òun. Ṣé ìyẹn ọ̀rọ̀? Ṣé ìyẹn ọ̀rọ̀? O fi ilé àtọ̀nà ẹ lẹ̀, o wá sílé onílé, o wá ń dàrú, ó dá ilé onílé rú, o tún fún un ní condition. Ẹ́? Irú cheating wo leléyìí? Irú àrífín wo leléyìí? Ó mà dẹ̀ ṣe o. Kábíyèsí, Ọlọ́run á rán ẹ lọ́wọ́ o. Ọlọ́run á rán kábíyèsí lọ́wọ́ o. Torí eléyìí a rí irú ẹ̀ rí, ṣe ló dàbí ìgbà tí a kàn ń gbọ́ ìtàn látọ̀nà jíjìn bíi pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Pé gbogbo gist tá à ń sọ yìí pé kò ṣẹlẹ̀ rí, pé bóyá ṣe là ń parọ́. Ẹ́? Ṣé gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ lánàá yìí, ṣé irọ́, ṣé irọ́ wà ní? Níbo ni irọ́ wà nínú eléyìí? Ọmọ ọlọ́mọ, ibi tó ti ń drive, wọ́n dẹ̀, oh Jesus. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Túbọ̀ iṣẹ́ ìyanu tẹ ṣe yẹn, ẹ túbọ̀ ṣe, kẹ́ jẹ́ kí ọmọ yẹn kó ní ìmúláradá, kẹ́ fún ní ìgbàlà, kẹ́ fún ní ìwòsàn, kẹ́ fún ní ìmúláradá. Ṣé ó tiẹ̀ yẹ kí, ó yẹ kán yìí máa sọ story yìí? Ó yẹ kán mú sójà kán fi clear àwọn ìkà. Wọ́n tún lẹ́nu fi ń sọ̀rọ̀, ó mà ṣe o. Ìjà máa leléyìí o, gbogbo ìyà tó fi ń jẹ Naomi, Jésù Olúwa wá bá wa dá padà, wá dá padà sí wọn lára ní àìmọye ìlọ́po ìlọ́po. Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run kó ṣàánú, eléyìí tí pọ̀ jù o. Ọlọ́run ṣàánú fún Naomi, Olúwa ṣàánú fún Naomi. Torí eléyìí pọ̀ jù. Eléyìí Ashley yẹn náà pápá bora, wọ́n ní Ghana ló wà. Wọ́n ní Ghana ló sá lọ. Ẹni tó lọ burgle ilé, tó lọ já ilẹ̀kùn kábíyèsí, tó lọ kó passport, ọ̀nà ò ṣe é lọ fún. Báwo náà ṣe? Wọ́n ń jẹ ìyà yẹn, wọ́n dẹ̀ máa jẹ ìyà yẹn lóní parí. Ṣèbí wọ́n ní kán wá jọrọ̀, kábíyèsí fún wọn láyè pé kán wá jọrọ̀. Wọ́n wá sí ààfin, wọ́n wá ń jẹ ayé báṣabàṣa, wọ́n wá ń jẹ ayé ìjẹkújẹ. Wọ́n ní ọlá leléyìí, jẹ́ káwọn jẹ báṣubàṣu. Ṣé ó ṣe é jẹ fún wọn báyìí? Ṣé ọ̀nà ò gbà wọ́n, ilé ò gbà wọ́n? Wọ́n ń sá káàkiri, ọkàn wọn ò balẹ̀. Agbára ẹ̀jẹ̀ Jésù, wọ́n á jẹ ìtójú inú ìyà. Agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run á fi ìyà yẹn jẹ wọ́n, àwọn ọmọ ogun ọ̀run á fi ìyà jẹ wọ́n. Lágbára Kristi Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù á ṣe wọ́n ṣìkàṣìkà. Ní ìtàn sọ pé wọ́n yàn láì lọ́ fẹ́ fi ìyà jẹ ọmọ Ọlọ́run. Ah! Ẹni bá ní kí Naomi máa ní ìsinmi, òun náà ni ò ní rójú ráyè ayé. Kò ní ní ìsinmi láti ìrandíran wọn lágbára Kristi. Eléyìí lágbára o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ jàre, ó ká mi lára bí mo ṣe ń sọ torí eléyìí, bí ìgbà tí èèyàn ò rí irú ẹ̀ rí, bí ìgbà tó jẹ́ pé ìtàn tí ò tiẹ̀ ṣẹ láyé yìí. Pé ìtàn tí tó ń sọ lọ́nà òkèèrè pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Pé bóyá àwọn èèyàn kan ń sọ bí ìgbà tá à ń lálàá ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ ẹ bá share, kẹ́ bá mi like, kẹ́ lè bá mi kẹ́ subscribe sí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run á dájú lórí yín. Ẹ ṣe ń bá mi subscribe, ààbò Ọlọ́run á dájú lórí yín. Ọwọ́ tẹ fi ń ṣe, tẹ fi ń subscribe, ẹ ní fi ṣe ìbàjẹ́ láyé yín, ẹ ní fi gbọ́mọ sí lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Rere lẹ fọwọ́ yẹn máa gbé ṣe ní títí ayé àìnípẹ̀kun. Àmín. Jésù Olúwa wa. Amen. Bye.